Ẹ ó ṣeé ṣe kó bá fídíò yìí pàdé, kó máa wo pé kò yé ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ tó bá yé ẹ, tó bá ti lọ sórí YouTube channel wa, Koiki Media, tó bá lọ sórí Facebook wa, Koiki Media àbí Koiki Odùduwà Media, àbí lórí Instagram, Koiki Media, àbí lórí Twitter, Koiki Media, gbogbo àlàyé tí ó wà lẹ́kùnrẹ́rẹ́ òun la ti ṣe sínú àwọn àwòrán tá a ti gbé jáde. Ẹ ìdí tá a ṣe ń ṣe léyìí nísìnyí ni pé fáǹfààní ẹ̀yin tí ẹ bá ní data láti lè wo gbogbo àwọn fídíò yẹn ní gúngùn. Bó tó bá bá fídíò yìí pàdé, lọ sórí Google, kó fi Koiki Media sí, Koiki Media, or kẹ́ pè mí +44 7594050979. Yorùbá Nation, no going back. Yorùbá Nation now, now, now. Yorùbá Nation òun ni wá, ọmọ Yorùbá ni wá, a kì í ṣe Nàìjíríà. Nàìjíríà, Britain, Britain government, British government ní 1914. Ẹ lọ sórí Google, ẹ type in Lugard, Lugard. Òun ló kó wa papọ̀ fún dìwò nítorí economic gain tàwọn Britain. Election ò lè solve problem Nàìjíríà. Ẹ jẹ́ kólúkálukú dá dúró, ká lè tọ́jú ara wa, ká tẹ̀lé mọ́ra wa, nítorí pé lọ́wọ́lọ́wọ́ yìí àtẹ̀mọ́ra wa dáadáa.
Dégbò mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbowó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì nígbò mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì nígbò àfikàn pọ̀pọ̀ sí àmúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàrà.
Ẹrú la ṣe ń ṣe nílé àti níta. Yorùbá Nation, èèyàn kankan ní tún jẹ́rú mọ́.